Ó ti ṣẹlẹ̀, ẹ̀yin tèmi o. Olórí Naomi ó ti padà sáàfin o. Báyìí la ṣe rí tí àwọn news tó ń circulate káàkiri online o. Veteran actor wa Taiwo Ògògó, Ọlọ́run Ọba ló kó yọ o. Oṣù 7 lọ́nà àwọn fi dùbúlẹ̀ àìsàn eléyìí gbẹnu tán o. Alhaji Baraka Olari tó faraya o, tó bẹ̀rẹ̀ sí ń gbé àwọn èèyàn ṣépè, àwọn èèyàn tó náà ń parọ́ mọ́ òun, tí wọ́n ń twist ọ̀rọ̀ òun wípé Àǹtí Fathia Balogun ó dé òun mọ́lẹ̀, òun fìyà jẹ òun. Ẹ máa bá wa ká lọ sínú ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tá a mú wá. Tẹ́ ẹ bá ti subscribe, ẹ máa bá wa subscribe. Thank you so much. Bá a ṣe rí àwọn online in-laws bí wọ́n ṣe bẹ̀rẹ̀ sí ń circulate fídíò nìyẹn o, wípé Olórí Naomi ó ti padà sáàfin. I was like, "Okay, ẹ jẹ́ ká lọ verify news." La bá ń rí different updates left, right, center. Bá a ṣe rí news tó jáde síta nìyẹn o, wípé láíláí kò possible, odò kì í sàn kó fojú bẹ́yìn, torí wípé Olórí Naomi olówá sí online tó sọ wípé òun ṣe mọ́, òun ti already move on, òun àti kábíyèsí àwọn ò jọ fẹ́ra àwọn mọ́, àwọn kò jọ bímọ fara àwọn ní. Tá bá rántí news yẹn tó surface sí online gbà yẹn, a lot of gbàsgbòs lórí lọ fún Olórí Naomi. Àwọn kan drag ẹ̀, àwọn kan ní pé nǹkan tó ṣe dáa. Tá bá rántí gossip of recent tí ọba wa kábíyèsí o, Adéyẹyè Ògúnwùsì Ọ̀jájá II, Ọọ̀ni of Ifẹ̀, tí wọ́n jáde ńgbà yẹn, tí wọ́n sọ̀rọ̀ gbogbo time ìgbà tí wọ́n fi àwọn ìyàwó tuntun tí wọ́n ṣẹ̀ṣẹ̀ wọ ààfin. Wọ́n ní gbogbo ìgbà tí Olórí Naomi tó fi fi àwọn lẹ̀, ó dàbí pé gbogbo nǹkan ti fẹ́ parí ni, ó dàbí pé ayé ti fẹ́ tán gbà yẹn ni. Àwọn wò ó pé, ah, níbo làwọn ti fẹ́ bẹ̀rẹ̀? Àwọn ò wá ní olórí kankan láàfin bọ̀kọ́ wá wá àwọn lónìí báyìí, olórí yé àwọn ká níwájú, lọ́tùn, lẹ́yìn, lósì. Fún kíni bí Ọlọ́run ṣe fi olórí láti fi kẹ́ àwọn, láti fi jíkà àwọn, kò ń ṣe ẹyọ̀kan, kò ń ṣe méjì, kò ń ṣe mẹ́ta, kò ń ṣe mẹ́rin. So wọ́n ní àwọn really dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ìgbà yẹn, a lot of people ló ń fi àwọn ṣe ẹ̀yẹ pé, ah, Ọọ̀ni òrìṣà, wípé kò ní olórí láàfin ní gbogbo time ìgbà yẹn tí Olórí Naomi tí wọ́n fi kó láàfin, tí wọ́n fi gbọ́mọ kó orílẹ̀ gbẹnu tán o, gbàsgbòsì orílẹ̀ ń lọ. So bá ṣe rí àwọn èèyàn tí wọ́n ṣe react ní pé wípé àwọn tí wọ́n bá ń circulate fake rumour káàkiri online, kí wọ́n stop ẹ̀ o. Ní mo ṣe sọ wípé I took my time to go and verify the news, wípé ṣé lóòótọ́ lóòótọ́ ni àti news ẹ̀ ṣé ààfin ló ti jáde, before ká tó wá rí i pé rumour ni. Ó gbẹnu tán o. Ó lárí tí a lot of people tí wọ́n ń comment láti ààfin wípé kò ṣeé ṣe o, àwọn ni wọ́n kókò náà ààfin, wípé àwọn ò ṣe mọ́. Veteran actor wa Taiwo Ògògó, àwọn náà ti already ṣe dáadáa in the industry. Àwọn la rí tí wọ́n ṣe interview of recent o, tí wọ́n ṣàlàyé a lot of things, ìpèníjà tí àwọn pass through, bí Ọlọ́run Ọba bí ó ṣe ṣàánú fáwọn o. Oṣù 7, 7 months, òun ló fi rí àwọn ní gbogbo time gbà yẹn. Àwọn ò tiẹ̀ lè sọ pé báyìí ló ṣe ń ṣe àwọn. Kò sí gbogbo àjò, kò sí gbogbo effort tí àwọn ò gbìyànjú. A lot of things ni àwọn try because ó rí àwọn to the extent pé àti ẹ̀ ti jẹun gbà yẹn, ó ní ọ̀tá wọn lára. Wọ́n ní but àwọn dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, àwọn ò ta abẹ́rẹ́, àwọn ò ta píìnì nínú gbogbo ogún nǹkan àlùmọ́ọ́nì tí Ọlọ́run Ọba tó ṣe fún àwọn. Bá a ṣe mọ̀ wípé Taiwo Ògògó náà ti try dáadáa in the industry, àwọn náà ti ń ṣe fíìmù bọ̀, no be today, e don tey, how many years ago tí wọ́n ti already ń act bọ̀. So wọ́n ní àwọn ò ta píìnì, Ọlọ́run Ọba really ṣàánú àwọn. Gbogbo gbà yẹn, àwọn lọ káàkiri ní tó àdúrà, ní ti everything làwọn ṣe before kí àánú Ọlọ́run kó tó fọ̀hún lórí àwọn. 7 months, the only thing táwọn miss ò ní wípé àwọn ò ríbi lọ sí location déédéé, àwọn ò ríbi lọ ṣe fíìmù dáadáa. Bá a ṣe mọ̀ wípé iṣẹ́ wọn ni, even up to now is still acting, but gbogbo time ìgbà yẹn tó fi rí àwọn, àwọn ò lè ríbi lọ location. Àwọn ṣáà ń gbàdúrà sí Ọlọ́run kí Ọlọ́run Ọba kó ṣàánú fáwọn, kó fàánú kó àwọn yọ. So àwọn dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lónìí ò bọ̀ wípé káwọn á máa gbé nǹkan ní àwọn tà àbí kó wá gbé àwọn wá sórí social media láti wá fi tọrọ owó. Wọn ní rárá o, wípé ìyẹn ò ṣẹlẹ̀ o, àwọn ò dẹ̀ ta any property àwọn. Ọlọ́run Ọba ó ṣàánú fáwọn. Àwọn dúpẹ́ lọ́wọ́ àwọn fans wọn, lọ́wọ́ family, ẹbí àtàrà, pàápàá jùlọ ìyàwó, àwọn ọmọ tí wọ́n dúró ti àwọn táwọn fi scale through. Kí Ọlọ́run Ọba kó máa ṣàlàáfíà fún wa o, kó máa ṣàánú fún wa o. Tí ẹ bá ti subscribe, ẹ máa bá wa click on that bell. I appreciate you so much. Veteran actor wa la rí tí wọ́n sọ̀rọ̀ sókè adẹ̀rí báwọn fans wọn náà bí wọ́n ṣe react. A lot of people náà ni wọ́n ń gbàdúrà fún wọn pé, ah, Ọlọ́run Ọba tó máa ṣe ṣàánú fún ọ o. Ah, tẹ́ bá ń gbọ́ action pọ̀ bí ògògó, action pọ̀ bí ògògó, because he's good at acting. Acting career tí wọ́n ti ń ṣe bọ̀ láti how many years ago, ah.
Ẹ wo, kò ń ṣe kékeré ṣe bá rí of recent náà tí veteran actor wa náà, Ọ̀gá Bello, táwọn náà celebrate 60 years on stage. Gbogbo wọn báyẹn wọ́jọ wà papọ̀ ní àwọn bàbá Wándé, Táíwò Gògó, Ọ̀gá Bello. In fact, they are much, they are much, they are much. Bá ní pé kí n máa karúkọ àwọn ìyá Àwẹ̀rọ, àwọn ìyá Rainbow, ṣe mọ̀ àwọn tí wọ́n ti di ìpìlẹ̀ tíátà títí Yorùbá, àwọn tí wọ́n ti dì mú ni àdẹ̀gbé fún wọn. I appreciate wọn because they are what they are. Àwọn ni wọ́n ń create entertainment lójoojúmọ́ tí wọ́n ń fi ẹ̀rín sí àwọn èèyàn lójú. Kéde á máa wọ nǹkan. Ọlọ́run ọba ló ń ṣàánú. Ṣé nípa àwọn tí wọ́n act náà, a lot of them náà ní nǹkan tí wọ́n pass through. The only thing pé tá bá rí wọn níwájú kámẹ́rà, tó bá ti ń fídíò wọn, ṣe mọ̀ nǹkan tí wọ́n ní kọ́ act yẹn, character tí wọ́n ń play lọ́wọ́ yẹn, òun ni wọ́n máa play tá máa rí. But personal life, a lot of people ló ní nǹkan tó ń pass through. Kí Ọlọ́run ọba kó tún máa ṣàánú. So a rí bí ṣe veteran actor wa Táíwò Ògògó bí wọ́n ṣe sọ̀rọ̀ sókè pé Ọlọ́run ọba ló kó àwọn yọ o. Àwọn dẹ̀ dúpẹ́ tí Ọlọ́run bá ṣàánú fáwọn nísìnyí báyìí. Gbogbo nǹkan táwọn ṣiṣẹ́ fún tí kò di wípé bóyá àwọn wá tà á tà á tà á tà táwọn ẹ̀ṣẹ̀ wá ń bẹ àwọn fans pé ẹ jọ̀ọ́, ẹ ṣàánú fún àtijọ́ àti mú wọn ní rárá pé kò rí báyẹn o. So àrí bí wọ́n ṣe sọ̀rọ̀ sókè. A dẹ̀ rí bí àwọn colleague wọn náà, because of recent tàbí tí wọ́n ṣe interview ẹ̀ ní Oyinmomo TV, àwọn colleague wọn náà, àwọn náà ń gbàdúrà fún pé tọ́ Ọlọ́run ọba á tún máa ṣàánú ilé ayé tá wà yìí. Téèyàn bá ní àlàáfíà, kéèyàn máa fi appreciate Ọlọ́run ni o. So bá a ṣe rí wọn tó sọ̀rọ̀ sókè ni. A dẹ̀ tún wá rí Alhaji Baraka. Ṣe pé Baraka náà, òun náà mọ fíìmù ṣe dáadáa. Òun náà ti try nínú pé à ń ṣe fíìmù Yorùbá. A rí tó lọ grant interview of recent, tó náà ṣàlàyé bóun ṣe bẹ̀rẹ̀, wípé òun tẹ̀ mọ̀ wípé acting career yìí, ó máa padà gbé òun débi tó ń dé lónìí o. So wọ́n ṣàlàyé pé gbogbo gbà yẹn, òun àtàwọn àǹtí Fathia Balogun, actress wa, àǹtí Fathia, we give it to her 100 over 100, steeze pọ̀, composure pọ̀. Àwọn Fathia náà, àǹtí Fathia náà ti ṣe fíìmù dáadáa. Àwọn náà ti try nínú industry. So ó wá ṣàlàyé nínú interview yẹn pé òun àtàntí Fathia, báwọn ṣe jọ ṣe papọ̀, báwọn ṣe jọ wà nínú acting career àti everything. So ṣàdédé la dédé rí a particular blog tó wá mú that video and nǹkan tí wọ́n sọ ń bẹ̀yìn tí wọ́n wá twist ẹ̀. Akàndédé rí èyí caption yẹn wípé ẹ wípé ṣe ni Alhaji Baraka sọ wípé àǹtí Fathia Balogun ó fìyà jẹ àwọn, ó máa ń ná àwọn, ó máa ń sọ àwọn mọ́lẹ̀, ó máa ń ná àwọn. Ìgbà tẹ́mi ọkọ rí fídíò, I was like, a whole grown up man like this, àǹtí Fathia obìnrin, wọ́n máa so wọ́n mọ́lẹ̀, wọ́n á máa nà wọ́n. So I ṣáà rí that video and that clip tó ń circulate káàkiri, because ọ̀tọ̀ nìkan tí wọ́n sọ nínú interview before kí wọ́n tó ní ẹ̀wọ́ twist nǹkan táwọn sọ. Bá ṣe rí tó ń circulate káàkiri online, bá ṣe rí tí Alhaji Baraka jáde nìyẹn o láti debunk rumour yẹn. In fact, wọ́n bẹ̀rẹ̀ sí ń gbé ẹni yẹn ṣépè ní o, wípé àfi tó bá jẹ́ pé àwọn sọ bẹ́ẹ̀ o, àwọn ò sọ nǹkan tó jọ bẹ́ẹ̀ rárá. Àǹtí Fathia Balogun èèyàn dáadáa ni, ṣé àwọn fẹ́ dáàrin wọn rú ni? Nǹkan táwọn ò sọ tí wọ́n wá lọ ń twist. Ọlọ́run bá ti máa ṣàánú o.